Látàrí bí wọ́n ṣe ń lépa ẹ̀ láti gba ìjọba lọ́wọ́ ẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027, tí wọn kò sì fẹ́ kó ṣe sáà kejì rárá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti yá òwe àwọn bàbá wa, ìyẹn òwe àwọn Yorùbá, òwe àwọn àgbàlò tó sọ pé àràbà lọ túra mú nítorí pé odò ń gbárèrè lọ. Níṣẹ́ ni Tinubu náà ló ti lọ ń túnra mú báyìí o fún ìdìbò ọdún 2027, tó sì jẹ́ pé bàbá náà ó ti bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn ìgbésẹ̀ èyí tí yóò jẹ́ kí ó rí ojú rere àti àánú àwọn aráàlú nípasẹ̀ àwọn alágbára tí yóò jẹ́ kó rí láti ṣe sáà kejì báyìí. Àtúnwí asán ni ká ṣẹ̀ṣẹ̀ máa sọ yìí pé àwọn alágbára kan káàkiri inú ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá lókè ọya ní ilẹ̀ Haúsá, wọ́n ti ń sáré kiri láti bí ọdún tó kọjá. Wọ́n ti ń dìtẹ̀, wọ́n sì ti ń ṣèpàdé ọ̀tẹ̀ kiri pé gbọ́n tó bá gbà làwọn yóò fún Tinubu, ò gbọ́dọ̀ ṣe sáà kejì lọ́dún 2027. Ẹ̀sùn tí àwọn olóṣèlú apá òkè ọ̀yà tán sì fi ń ka Tinubu ni wípé lẹ́yìn táwọn ràn án lọ́wọ́ tí ìbò àwọn sọ di ààrẹ, níṣẹ́ ló kọ̀yìn sí àwọn tí ó ń kó ipò àti agbára ńláńlá fún àwọn èèyàn nílẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Èkó tó ti wá, tó sì pa àwọn tì nílẹ̀ Haúsá, àwọn tó jẹ́ pé àwọn làwọn sọ di ààrẹ. Látìgbà náà làwọn Haúsá Fúlàní náà ti ń ṣe ìpàdé kiri pé àwọn gbọ́dọ̀ lé Tinubu lọ́dún 2027 pẹ̀lú bò, ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí Tinubu náà tó ti rí oríṣiríṣi ọ̀tẹ̀ tá ń gbé tì báyìí, òun náà ó ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe sáà kejì o. Ǹjẹ́ irú àwọn ìgbésẹ̀ wo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé láti ṣe sáà kejì? Ó mà ní bí bàbá náà bó ṣe yan gbogbo àwọn alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bó ṣe yàn wọ́n sí ipò, tó fún wọn nípò, tó fi wọ́n ṣe alága àwọn ìgbìmọ̀ tó ń ṣàkóso àwọn iléèwé gíga káàkiri Nàìjíríà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀nà láti wá ojú rere àwọn olóṣèlú ní àwọn alága ẹgbẹ́ òṣèlú APC ìní Tinubu ń wà lórí ìgbésẹ̀ yìí, tó sì jẹ́ pé gbogbo àwọn tó ń ṣe léyìí fún gbàgbọ́ pé àwọn náà yóò fẹ́ san oore láti ṣàtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò ọdún 2027. Yàtọ̀ sí ìgbésẹ̀ eléyìí tí Tinubu fún gbogbo àwọn alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan nípò, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí náà ni wọn yóò kéde àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè kọ̀ọ̀kan, èyí tó ń pè ní ambassadors, tá a sì gbọ́ pé ọ̀pọ̀ àwọn olóṣèlú tí wọ́n lórúkọ tí wọn kò tíì fún nípò látìgbà tí Tinubu tó ti gba ìjọba lọ́dún bíi 2 sẹ́yìn, òun ni Tinubu ló fẹ́ fi àwọn orúkọ tí wọ́n yóò kéde síta gẹ́gẹ́ bí àwọn aṣojú Nàìjíríà sí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ni ló fẹ́ fi àwọn ipò náà ló fẹ́ fi tù lójú láti fi dùn wọ́n nínú, láti lè ṣàtìlẹ́yìn fún ètò lórí ètò ìdìbò ọdún 2027. Àwọn ìgbésẹ̀ méjèèjì yìí ìlà gbọ́ pé Tinubu ń gbé o láti fi jẹ́ èsì sí àwọn tó ń ṣèpàdé ọ̀tẹ̀ láti lé kiri kúrò, tó sì jẹ́ pé a gbọ́ pé ó tún ti múra àwọn ìgbésẹ̀ míì láti jẹ́ kí òun náà jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027.